Tóyìn Tòmátò pépérèǹpè pépérèǹpè. Ẹ̀yin tèmi, ṣe dáadáa lẹ́wà? Adẹ̀kú weekend, àjíǹde ara máa jẹ́ fún wa. Èmi ọmọ yín tún ti dé o, Tóyìn Tòmátò, ọmọ wọn lókè àgbòbí jíǹjẹ̀bù igbó, ọmọ tàǹgìrà máa sọ, ọmọ orí mọlúsì. Mo tún ti dé. A fẹ́ bá àwa young sharp, àwa tá ìṣe wa lójú, a fẹ́ bá wa sọ̀rọ̀ lórí program lẹ́yìn. Nǹkan tó yẹ ká ṣe ká tó bẹ̀rẹ̀ new relationship. Oríṣiríṣi ń ṣẹlẹ̀ káàkiri. Ọlọ́run á bá wa ṣe, Ọlọ́run nìkan ló lè bá wa tò. Lágbára Ọlọ́run, gba tá à ń wá nǹkan kan látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa ṣe fún wa. Kẹ́ tó start a new relationship, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká kọ́kọ́ mọ ara wa. Ẹ try láti mọ ara yín ná. Gbà èmi ò, mo fẹ́ go into new relationship o, mo ń wá alábàárìn rere o, nǹkan báyìí báyìí báyìí. Kí lẹ mọ̀ ń para yín? Kí ni vision ẹ mọ̀ pé kí ni plan mi? Ẹ mọ̀, kí ni mo exist fún? Kí ni mo wá ṣe ní ayé? Ẹ mọ̀ worth yín, kẹ́ ẹ dẹ̀ mọ̀ value yín, ẹ mọ̀ strength yín. Ó lè dá ká mọ̀ aspiration wa. Ẹ má ìka kan tẹ́ kan ṣe gbù sínú relationship, kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan tí ẹ̀ ń wá lára ọkùnrin àbóbìnrin tẹ́ fẹ́fẹ́, ó yẹ kẹ́ ẹ tètè mọ̀ kọjọ́ tó lọ. Bóyá ọkùnrin tí wà faithful ni, obìnrin mi wà tọkùnrin bá wà faithful, tí ó wà loving, tí ó wà kind, kò mind, kó ṣáà ti máa fún lówó. So irú ọkùnrin tẹ̀yìn wá, kí ló ẹ fẹ́ nínú irú ọkùnrin bẹ́ẹ̀? Ó yẹ kẹ́ ẹ tètè mọ̀ kẹ́ tó go into new relationship. Ex yín, ẹ má, kò sí nǹkan kan tó yẹ ká ní ṣe pẹ̀lú ex wa mọ́. And ṣé ẹ ti ready láti settle down ṣá? Kò yẹ pé akẹ́kọ̀ọ́ máa jump from this to another, from one to another. Ṣe mọ̀, ó bá ọkùnrin wí, ó bá obìnrin wí. Ẹ má jẹ́ pé ká jẹ́ liability. Ẹ lè pay bills yín, ẹ lè take care ara yín kó tó di pé ẹ go into a new relationship. Ẹ má tì torí owó ẹ, owó, owó, owó. Love ló yẹ ká wá. Ẹ má yẹ ká wá help. Ẹ ká dúró re, ká tó sọ pé ẹ̀yìn kìíní kan mọ̀. Àwọn ọkùnrin míì náà ti ń ṣe lọ́ máa ń jápa. Àwọn obìnrin náà tó bá ti ní pọ́kùnrin fún àwọn ló máa jápa. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ má wá help, love ni ó yẹ ká wá. Ẹ jẹ́ ká máa learn about marriage, ká máa lọ sí seminar, ká máa mọ̀, ká máa jáde, ká máa kàwé tó bá ní ṣe pẹ̀lú home láti ní happy home. Ẹ ká máa ṣe. Ká tá bá dẹ̀ fẹ́ lọ on date, ẹ fún ọkùnrin yẹn, ẹ fún ní space láti sọ̀rọ̀. Ẹ̀yin obìnrin tẹ́ bá lọ first day tẹ́ fẹ́ jáde pẹ̀lú ọkùnrin, ẹ má máa sọ gbọ̀rọ̀ yín tán, ẹ lọ fún date. Ẹ no, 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 ẹ máa farabalẹ̀. Ṣòye, ẹ farabalẹ̀ dáadáa. Ẹ ká ro gbogbo nǹkan yìí ká tó go into a relationship o. Ṣe rí marriage, nǹkan yẹn kọ́ kékeré o bọ́. Lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe èèyàn bí ọkàn wa fún gbogbo wa. Mi ní rí jù lọ lórí program mi lẹ́nu. Ìpàdé wa tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Èmi ní tí yín tòótọ́, Tóyìn Tòmátò. Ó dàbọ̀.